Tada, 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 tada. Good morning. Welcome, guys, to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. I don't want to waste too much of your time. I just want to dive into the whole issue. So, Wasiu Ayinde, ah, mo dẹ̀ fẹ́ ṣe well. Wasiu Ayinde celebrated 50 years on stage. The broadcasters and journalists, the Phoebeans, they hold a party. He had a party celebrating his 50 years on stage. In attendant, he was an attendant with his wife in Abeokuta and the rest. The party was lit. Different personalities, public figures were in that occasion. Now, people were now wondering that, but wait, before I say what people are wondering, when I saw it and I was like, ah, 50 years on stage, ke? When did Wasiu start singing? When did Barrister die, the gun safe? And then, at the age of Wasiu, Wasiu is 65 years of age, 65 years old. Now, 55, 65 rather, 65 minus 50. That means that Wasiu is telling us he has been singing since the age of 15. Ó ti ń ṣe record orin láti ọmọ 15 years old, ṣàbí tó bá yẹ pé age ẹ̀ ó wà ní 65, tó dẹ̀ ní òun ṣe 50 years on stage. So tá a bá ní ká minus nǹkan yẹn, á jẹ́ wípé ó sọ fún wa wípé àti ọmọ 15 years old lòun ti ń kọrin. Ah ah, because gbà tèmi rí i pé 50 years, I was like, how old is Wasiu gangan gangan that is celebrating 50 years on stage? How old is he? Then I went to research and I found out he was 65 years old. So is it telling us he has been singing at the age of 15? Ṣó ti ń wọ studio, ṣó ti ń ṣe live, ṣó ti ń wọ́n ó ti ń kọrin ní 15 years old ni? Because like I'm wondering, because in his story, a gbọ́ wípé àwọn he was part of the people tó máa ń bá Barrister kó, máa bá wọn fọṣọ nílé, máa bá wọn kó instrument, speaker, bí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. How old was he when he was doing all those ones? Because if he's telling us that he is celebrating 50 years and his age is 65, it means he has been singing since the age of 15. Same story in his own story himself, ó ti fẹnu sọ to Barrister, 'cause mo wonder pé yí èwo gan ni Barry tiẹ̀ ṣaláìsí gan-an. Ṣé Wàsíù náà ti wá di olórin ńlá ní gbogbo ìgbà tí Barrister wà láyé ni? Torí bẹ̀rẹ̀ ayé ẹ̀, ó ní ọmọ Barrister gan sọ dàtí pé ó máa ń bá bàbá àwọn fọṣọ ni, alágbàfọ̀ ni Wàsíù sí Barrister. Tóun náà dẹ̀ sọ, ó máa bá wọn kó instrument tí Barrister bá lọ òde àbí tó bá fẹ́ lọ sí òde, ó máa bá wọn kó speaker, àwọn tó máa bá wọn ru speaker wọlé jáde ni. Á dẹ̀ ti máa bá bàbá máa fọṣọ, máa tún lè ṣe. So ọmọ ọdún mélòó ni Wàsíù wà ní gbogbo ìgbà tó ń ṣe gbogbo yẹn fún Wàsíù ẹ̀ Barrister? Is he, that means he will be at the age of 10 years, àbí ṣé ọmọ 15 ó ti ń kọrin ní gbogbo ìgbà tó ń bá Barrister fọṣọ nílé ni, nígbà tó ń ṣe alágbàfọ̀ fún Barrister? Ṣó ti ń bá Barrister máa kó speaker kiri, tó wá ń sọ fún wa wípé òun ti ń kọrin ní at the age of 15 years báyìí, tó náà òun ṣe 50 years on stage? Anyway, ẹ jẹ́ ń gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Now, people were now wondering, because if you look at that, I just don't want to bring the party here because of the copyright issue with the different musics that were in there. If you see the party, because if truly, truly, he, let's say that is a milestone achievement for him to celebrate a whole 50 years on stage. It's a big milestone and a big achievement. And if he wants to celebrate that kind of a thing, we are supposed to see his families in there. Or most especially his children. Àwọn èèyàn máa ń wonder pé níbo làwọn ọmọ Wàsíù, ká má rí ọmọ Wàsíù kankan ní party yẹn tó náà ń ṣe 50 years on stage, irú big achievement bẹ́ẹ̀ yẹn. Ibo ni gbogbo àwọn ọmọ ẹ̀ wà?
Gbogbo àwọn ìyá tó bímọ fáwọn tó bímọ fún, ibo ni gbogbo wọn wà? Kó má wá ká tẹ̀ wá ní pé àwọn ìyá yẹn ká pa wọ́n tì, àwọn ọmọ ẹ̀ ń kọ́, mọ̀mọ́ rẹ̀, àwọn family kí ẹ̀ ń kọ́? Àwọn èèyàn wá wonder wípé, ah ah, báwo ni ó ṣe máa ṣe odidi 50 years táwa ní rí tó wáyé pé Emmanuela nìkan, àwa rí àwọn ọmọ Wàsíù kankan níbẹ̀? Ǹjẹ́ ó yẹ kó tiẹ̀ rí bẹ́ẹ̀? Mo wá wonder wípé ṣé ẹ máa ń gbàgbé nǹkan táyé amẹ̀bọ tí n bá ti ṣe ń bì ní. Mo sọ lọ́jọ́ kìíní àná wípé Emmanuela ò ní àwọn ọmọ Wàsíù gan-an, Emmanuela ò kò nífẹ̀ẹ́ àwọn ọmọ. She's not close with the children, àbí the children, she does not want to see them. She doesn't want to see them. And those ones are not close. She's not close to the children of Wasiu. None. In fact, wọn ò lè wá sílé bàbá wọn gan bí Manuela bá wà ní Ojúṣàgbọ́lá. Kò bá àwọn ọmọ Wàsíù ṣe. Kò ní, Emmanuela ò ní cordial relationship pẹ̀lú àwọn ọmọ Wàsíù, pẹ̀lú àwọn ọmọ ọkọ ẹ̀. She does not have any cordial relationship. She's not friendly with them. She does not have any cordial relationship with them. Nor is she friendly or like she's not accommodating. She's not accommodating to his children. Nor is she friendly. Tí ó ti yẹ yín bẹ̀ yẹn, kò wà cordial, kò bá àwọn ọmọ Wàsíù ṣe, kò wà friendly, kò wà cordial, kò accommodate wọn rárá rárá. Ìdí nìyẹn tẹ́ ẹ̀ ní ẹ lè rí ọmọ Wàsíù kankan bí akọ́ntì ẹ̀ bí akóhùn àti Manuela kankan lọ party àbí gbogbo ìta máa ń rí títí gbogbo wọn, àwọn Wàsíù pẹ̀lú títí bọ́n ṣe ń ṣe yẹn, ẹ lè rí. Ṣèbọn ọmọ Wàsíù kan ń gbé ilé títí, ṣèbọn ọmọ Wàsíù méjì àbí mẹ́ta, especially Dami yẹn, ọ̀dọ̀ títí, ọ̀dọ̀ àlùfáàtì ló ń gbé náà jọ ń gbé ni. But Emmanuela tí Emmanuela yẹn kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ lè ìfà ìjọ wedding wọn ṣe rí àwọn ọmọ Wàsíù gan bẹ́ẹ̀. She's not accommodating to his children. She have no relationship, nor is she creating, she's not creating any relationship with his children. They are not even free if she's in the house. Wọn kò ní wá ni. So ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu rárá rárá. Ah, but Emmanuela is a beautiful woman. Ní woman yẹn fine. Ah, kí ló dé? Ó fine, ó fine, ó ṣe kíni, ó beautiful gidi gan-an ni. Àwọn ẹlẹ́nu màríkà sọkan irú ti èmi arẹwà báyìí, wọ́n ní ká sọ fún Emmanuela o, torí àwọn tí wọ́n lọ party yín ní Abẹ́òkúta, wọ́n ní wọ́n rán yín, wọ́n náà fọ́tò òun yín èmi ìta wò pé filter ló pọ̀ ńbẹ̀, ṣùgbọ́n obìnrin yẹn fine ní real life, very beautiful woman. But wọ́n ní wípé kẹ́ ẹ slow down lórí cream, lórí cream alápòpọ̀ tẹ́ ẹ̀ ń lò. Wọ́n ní ká sọ fún àwọn Àríkẹ́ àbí kí wọ́n ti ń pè Àjíkẹ́ Ọ̀kín wípé kẹ́ ẹ slow down, pé àánú rárá, pé skin yóò ti di. Wọ́n ní tẹ́ ìgbà táwọn rí yín ní àná ní party yẹn pé gbogbo ara yín, skin yóò ti ṣe kinní, pé kẹ́ ẹ slow down lórí ká máa lo cream àpòpọ̀, kẹ́ ẹ slow down, kẹ́ ẹ slow down. Anyway, ìṣàmẹ̀bọ tèmi o. Èyí tẹ́ ẹ bá ń wọ́n ní 50 years on stage, ìyẹn sì ń rú èmi lójú kí n má pààrọ̀ o. Ah ah, ṣé 15 years ni Wàsíù ti ń kọrin ni? Ó tó ló yà mí lẹ́nu ìgbà tí ń gbọ́ o, ó yà mí lẹ́nu o. Kò dẹ̀ yé wa kíyàn fẹ́ achieve achievement bẹ́ẹ̀ yẹn. Wọ́n dẹ̀ tún fẹ́ ṣe launching, kí wọ́n ti pè Wàsíù Àyìndé Lounge àbí resort dẹni tó kọ́ sí Ìjẹ̀bú. Ṣùgbọ́n Emmanuela kò accommodating with his children, so that's it. She's not creating a relationship with the children. So ẹ má yẹ kó yà yín lẹ́nu, bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn gan ló ṣe happen. Anyway, ẹ já tẹ̀síwájú o.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, Tẹ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwà, àwa máa gbé gram tẹ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó pe Senegal ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wù yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.
Move on. So we got the news that Chief Sunday Igboho is in Nigeria presently in Ibadan. He's back into Nigeria, that is presently in Ibadan. I saw the news and I was like, ah, ah, kí ni bàbá tí wàá padà wá ṣe àbí? At the same time, the kò sígbà tí má kú náà ò ní kú, torí àwọn èèyàn wà concerned pé kí ni wọ́n á ṣe, kán ní sùúrù síbẹ̀ yẹn díẹ̀ o, kán má tún wá o, káwọn Nigeria government kán tó tún bẹ̀rẹ̀ gbogbo wèrè wọn o, kán má jẹ́ kán lọ jí wọn gbé àbí kán tún lọ ṣe wọ́n ní jàǹbá o. Ìgbà kan, people care about him, people care about his welfare. So gbogbo àwọn tó ń sọ yẹn náà, nítorí pé wọ́n care fún wọn ni. Àwọn tó dẹ̀ tún sọ wípé bọ́n ṣe padà yẹn, òun náà ló tún da, kán má sá fún ẹni tó ń oppress wọn, kán wá kojú ẹ̀. Àwọn tó bá tún sọ bẹ́ẹ̀ náà, wọ́n tún rí sọ náà. All the best for him. Àwọn tó care, both A and B care fún wọn ni, and we all care about his well-being. But at the same time, him coming back to Nigeria, if you ask me my own opinion, I'm gonna tell you, like, I'm still like, I don't know, I'm just kind of somehow with it. Like, I don't know whether good, whether bad, or exactly how I feel about him coming back. I can't ascertain for now. But anyway, he's back to Nigeria, back to Ibadan. So let's see how it goes. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive.
Fertility treatment, confirmed, confirmed one ni, àbí it is fibroid, is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection, and you've tried all possible bless, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you you need to book for a consultation.